Kókó tí mo ṣe wá sórí ètò lénìí, Yorùbá kúkú bọ̀, wọ́n ní tí ò bá nídìí, obìnrin ìjẹkúmólú. Tí ò bá nídìí, mi ì ní dédé ló bínú, torí pé kí ni? Ojúlówó ọmọ Yorùbá ni mí. Ẹ ò ọmọ Yorùbá pọ́nbélé lèmi. Èmi ò dẹ̀ kí n máa wọn dúró síbi ìbàjẹ́. Èmi máa ń dúró pé kó dáa, kó tò, kó gúnrégé. Ntẹ́mi wà fún nìyẹn. Ọmọ ènìyàn, wọn ò gbọdọ̀ fi ìyà jẹ just pé kókò dẹ̀ fìyà jẹ láì nídìí. Lọ́dọ̀ tèmi, èmi ò ní gbà á. Tí n bá sọ pé human rights activist ni mí, mi ò sì sọ, ṣùgbọ́n mi ì fẹ́ lo that title to acknowledge myself as a human rights activist, torí àwọn tó ní ìdí sọ pé àwọn jẹ́ human rights activist yẹn, irọ́, olè, ìkà ní gbogbo wọn ló pọ̀ jù, àgàgà àwọn ti Nàìjíríà yìí. Kò sí human rights activist kankan ní Nàìjíríà. Olóṣèlú ní gbogbo wọn, olè pọ́nbélé ní gbogbo wọn. Nobody is fighting for anybody. They are only doing it for fame sake, for money sake. They want to use that opportunity to acquire money or to acquire fame. Maybe bóyá táwọn bá pera wọn ní human rights activist, táwọn dẹ̀ tọ́gbọ́n jà, bóyá wọ́n á pe àwọn for negotiation. Sowore tó pariwo bóun jà fún ìmọ̀ ìgbìmọ̀, tó bá yẹ pé èmi ní Nàìjíríà gọọmẹ̀ntì pé tán negotiate pẹ̀lú ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìsìnì kan, mo lè fi tí mo ní búra fún yín, asọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn agbẹ̀yìn tá a gbowó awọ̀bì kan. Àìmọye ọ̀gá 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 tí wọ́n máa sọ fún yín, gbaniwá, àwo níwá, ìkòkò níwá, ìsásùn, tí wọ́n á dẹ̀ máa parọ́ fún yín bẹ́ẹ̀, tí ò dẹ̀ sí kankan tí wọ́n ò jà fún yín. Wọ́n bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Tí èmi bá rí ẹni tí wọ́n fẹ́ yàn jẹ, tí wọ́n fẹ́ shit, èmi máa dúró tì í. Tí mo bá lórí ọ̀fẹ́ ẹ̀, máa ṣe é, tí ò dẹ̀ ṣe pé mo fẹ́ torí ẹ̀ pé torí pé mo fẹ́ rí owó tàbí mo fẹ́ rí kankan rárá. And that is why tó fi jẹ́ pé àwa yìí a máa ń ṣe nǹkan fáwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a kì í gbé sórí afẹ́fẹ́. Àìmọye táwa bí ẹni tá a máa díjú tá a máa ṣe tá a ní gbé sórí afẹ́fẹ́. Ilé tó bá ti ń kọjá agbára wa la máa gbé wá. Náà gbogbo nílẹ̀ mọ̀ yìí pé ní ọ̀sẹ̀ tó lọ yìí, wọ́n dá ẹjọ́ Nnamdi Kanu. Ẹjẹ́ bá mi bèrè lọ́wọ́ àwọn ọmọ Ìgbò pé kí ló fa ẹkún wọn, kí ló fa wàhálà tí wọ́n fi ọ̀rọ̀ ọmọ Yorùbá sẹ́nu tó tún pariwo Yorùbá? Ẹbí wọn. Ẹ sọ gbogbo ẹ̀yin ọmọ Ìgbò tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ bá jáwọ́ lórí àti máa do orúkọ Yorùbá sí burúkú tẹ́ ẹ̀ ń pèsè yẹn, àánú máa pa gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe wọlé Yorùbá lẹ ṣe máa padà, ọwọ́ òfò lẹ ṣe padà. Kíkí àwọn ará Ìlọrin ni ó ní bẹ́ẹ̀ ti lọ, bẹ́ẹ̀ ti lọ lẹ́bọ̀, ẹni mú pápá wálé. Àwọn Ìlọrin ló máa ń kíyàn bẹ́ẹ̀, bọ́ọ̀ ti lọ lẹ́bọ̀, ẹni mú pápá wálé o, ọkọ̀ kan náà ni ó pa yín pọ̀ o. Bẹ́ẹ̀ ṣe wá sílẹ̀ Yorùbá lẹ ṣe máa padà. Nǹkan tó jọmọ Ìgbò tó ń tẹ ilẹ̀ Yorùbá yìí, tó ń gbé níbẹ̀, òun tẹ orí ilẹ̀ Yorùbá, òun jẹ òun mú lórí ilẹ̀ Yorùbá, òun gbatẹ́gùn ilẹ̀ Yorùbá, òun mú omi ilẹ̀ Yorùbá, òun fi àǹfààní ilẹ̀ Yorùbá ló fi ń jẹ́yàn, tó fi ń pọwọ́, tó fi lọ kọ́ ilé tó dáa sí ìlú ẹ, tó wá wọn burúkú, tó ń pe ilẹ̀ Yorùbá, tó ń porí wọn ní burúkú, ibi yẹn máa bá ẹni bó ṣe dé bó ṣe máa lọ òrírí pàápàá mú lọ. Kí ni tiwa pẹ̀lú Nnamdi Kanu? Ẹ ti ẹ̀ jẹ́ kí kọ́kọ́ sòótọ́ fún yẹn lọ pé inú mi dùn pé àwọn ọmọ yìí kan wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ sì ń sọ òótọ́, wọ́n sì ń rọ ọ̀rọ̀ mú jáde. Irọ́ dẹ̀ ní kì í ṣe pé bóyá wọ́n sọ òótọ́ bẹ́ẹ̀. They are only pretending, torí pé wọ́n mọ̀ pé orí Yorùbá ti orí wa ti gbóná kọjá là, and they know the implication of what their people are doing. Wọ́n mọ implication ẹ̀ làwọn kan ṣe ń sọ pé nítorí pé àwọn jẹ́ lọ́ọ̀yà tàbí nítorí pé àwọn jẹ́ pásítọ̀ tàbí pé àwọn jẹ́ kìnnì kan làwọn ṣe ń sòótọ́. Tẹ́ ẹ bá tún dárúkọ Sunday Ìgbòho, ẹ̀yin ọmọ Ìgbò, tẹ́ ẹ bá tún dárúkọ Sunday Ìgbòho, tẹ́ ẹ lọ fi Sunday Ìgbòho, tẹ́ ẹ lọ fi wé Nnamdi Kanu, ìṣẹ̀dá ọmọkùnrin yẹn á bá gbogbo jíjà ẹ̀ ní nísìnyí. Bẹ́ẹ̀ bá sùn lọ́hùn, àwọn alálẹ̀ wa máa ń nà nílẹ̀ ta. Bẹ́ẹ̀ bá rìn lọ́sàn-án, ẹ̀ ní mọbi tí kò mọ́ ti já máa kú lórí tó tó tó, ẹ̀ ní nísìnyí ọkọ̀ ẹ̀ ní Ìbàdàn. Kí ló dé? Ṣé wọ́n sọ ẹran lọ́rọ̀ kí kankan pa kan, kí kankan kan pa ni? Ṣé àjẹbí tá a gbà yín mọ́ra nílẹ̀ Yorùbá ni?
Ṣe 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 lẹ́yìn lẹ́ ń build ilẹ̀ Yorùbá. Ẹ ṣe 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 ní tí gbogbo Ìgbò bá kúrò nílẹ̀ Yorùbá ní Yorùbá ti tán. Ẹ ṣe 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 lẹ́yìn lẹ́ni Ilé Ifẹ̀, lẹ́yìn lẹ́ tẹ̀lẹ̀ ló Odùduwà lé yín kúrò bẹ́ẹ̀. Ẹ ṣe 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 ṣe, kò sára tẹ́ ẹ̀ dá, kò sí tẹ́ ẹ̀ ṣe, kò sórúkọ tẹ́ ẹ̀ pé Yorùbá. Your so called Nnamdi Kanu, kò sí nǹkan tí ò fi Yorùbá wé kó tó di pé wọ́n gbé. Wọ́n ní all the Yorùbá are bastards. The video is online, gbogbo ẹ̀ ló wà lórí afẹ́fẹ́. Òun ló ṣe ń wọ́ndà mi tó bá rọ́mọ Yorùbá tó ń show sympathy fún Nnamdi Kanu, ọmọ àlè ọmọ Yorùbá ni, kì í ṣe ọmọ Yorùbá. Ìyá ẹ lọ gbóyún ẹ̀ wá látọ̀dọ̀ ọmọ Fúlàní àbọ̀mọ Ìgbò. Ọmọ àlè ni, ẹ lọ wádìí ẹ̀. Anybody tó bá sọ pé ọmọ Yorùbá lòun tó dẹ̀ ń tí ó sympathize pẹ̀lú Nnamdi Kanu, ọmọ àlè ni ẹ́. Ọmọ olúkà ni mo jẹ́, wojú mi dáadáa, ẹ̀yin ọmọ Ìgbò, sódà tẹ bá pàdé mi lónìí kan lè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ attack mi, kò ní dáa fún gbogbo yín pọ̀. Kí ni ẹ̀ṣẹ̀ wa? Wọn ò ń ṣoore láṣọre fún oore láṣẹ fún yín náà nílẹ̀ Yorùbá. Ẹ wá sọ Yorùbá, ẹ sọ wá dọ̀tá yín. Ọ̀pọ̀ pẹ́ yìí gẹ́gẹ́gẹ́gẹ́ ti prove ẹ̀ fún wa pé ọ̀tá wa lẹ́jẹ̀. Kò sí kẹ̀kẹ́ tí Yorùbá ṣe, ẹ máa dìde ogun sí Yorùbá ni. Justice Ọmọtọ̀ṣọ́ tó ṣe ìdájọ́ ṣe bẹ́ẹ̀ ni ọmọ Ìgbò sá torí bẹ́ẹ̀ mọ̀mọ́tọ́ ẹ̀rọ pé kò sí tẹ́ ẹ lè ṣe. Ṣé àwọn adájọ́ Ìgbò síbẹ̀ ni? Wọn ò ní gbogbo wọn ló sá fáwọn olùṣẹ́jọ́ yẹn. Justice Ọmọtọ̀ṣọ́ ó take over, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ according to law. Look at the arrogance of your so-called Nnamdi Kanu. Mi ò lè bí tiẹ̀ láyéláyé. As a matter of fact, ẹjọ́ ikú ló yẹ kán dá fún, yẹ kán pa pọ̀ mọ́ ni tó ti sáfù nìyẹn. Ayé ni gbogbo yín wà nígbà tí Nnamdi Kanu pàṣẹ pé burn everywhere down, all the Yorùbá are bastard. Àyè ò gbà mí láti show fídíò nígbà fi fídíò yẹn gbogbo yìí. I have one of them with me. Lọ́jọ́ tí Nnamdi pe gbogbo ọmọ Yorùbá, tó ń pe gbogbo wọn ní ọmọ àlè, tó ń pè wọ́n ní bastard, kí lẹ ṣe sí? Ọjọ́ tó pàṣẹ yìí pé ká máa jó gbogbo ìlú Èkó, burn everywhere down, burn them down, mad people everywhere, kí lẹ ṣe sí? Kí lẹ ṣe sí? Mo béèrè lọ́wọ́ yín ni. Ọjọ́ tó jó TVC, ọjọ́ tó jó gbogbo àwọn buses, tó give order pé kí lọ jó gbogbo ẹ̀, kí ni nǹkan tẹ́ ẹ ṣe sí? Ìwọ ọmọ Yorùbá tó bá sọ pé òun ṣó o ti pàtì pẹ̀lú Nnamdi Kanu, ọmọ àlè ní ẹsẹ̀. Bí sọ̀dájú èèyàn o, àwọn ọmọ Ìgbò ló ń kíkà bọ̀ wá lẹ́nu má dẹ̀ gbọ́rọ̀. Àwọn ọmọ àlè jàtijàti tá a gbà, àwọn ọmọ yẹn méré, ẹ̀yin ọmọ àjòkúta mọ́mú mi wọ̀nyí, ẹ wá sílẹ̀ Yorùbá, ẹ̀ ń ṣe, ẹ̀ ń dá gbẹgbẹlúkẹ́, ẹ̀ ń dá gbọ̀gbọ̀gbọ̀ àfúnyín lórí ọ̀fẹ́ àyè ẹ̀jẹ̀ kápá sókè, ẹ̀ ń bú Yorùbá, ẹ̀ ń bú liwa, ẹ̀ ń sọ oríṣiríṣi sí wa nítorí pé Justice Ọmọtọ̀ṣọ́ ẹni ẹlẹ́ni ṣe ó ṣe tán náà. If you don't know that that man sincerely so sympathy for your people, ẹ mọ̀ ní ẹ bá mọ̀ ní àìmọye yín tó yẹ kán kó yẹ kán lòdù yín lọ ni. Ṣé rò pé ìjọba fẹ́ mú yín ni? Wọ́n mọ̀ mọ̀ kàn mú Nnamdi Kanu nìkan ní. Ṣé rò pé agbára yín ló pọ̀ tó bẹ́ẹ̀ ni? Àwíjà ìwé ẹ wá fi Nnamdi Kanu ẹ fi ń wé Sunday Igboho. Ẹ orí yín gbálẹ̀ ní torí ìkórìíra tẹ́ ẹ ní sí ìrìn Yorùbá lẹ ṣe é ṣe gbogbo pátápátá yẹn náà, just because of the hatred you have for Yorùbá people. Òun lẹ ṣe ń sọ ìsọkúsọ lẹ́nu. Tó o bá lọ́pọlọ wà wọ́n ìpè there is Sunday Igboho and Nnamdi Kanu, both of them are colour, but ìkan is colour white, ìkan is colour black. They are totally different. Colour làwọn méjèèjì. Yes, of course. Ìdí táwọn méjèèjì fi jẹ́ colour ni pé ìkan sọ pé òun jà fún orílẹ̀-èdè òun, ipò òun fẹ́ gba orílẹ̀-èdè òun. Ìkejì náà sọ pé òun fẹ́ gba orílẹ̀-èdè òun, but ìkan black, ìkan white, wọ́n yàtọ̀ síra. Tó bá lọ́pọlọ wà mọ̀. Ẹ wo the level of arrogance tí Nnamdi Kanu tó display ilé ẹjọ́. Tí bá jí adájọ́ ní orí mi tí mo ní hot temper burúkú burúkú yìí, màá ní ká pa lẹ́ẹ̀mẹ́wàá, màá dá ètò ẹ̀mí fún kóòtù ẹ̀. Máa ní tẹ́ bá ti kọ́kọ́ pa ẹsẹ̀ tó wá pa, kẹ́ tó wá pa, tẹ́lẹ̀ wá pa, kẹ́ tó wá pa, ẹsẹ̀ wá ní pìtì pípa fẹ́ pa, ẹ bá sábà mi pa bí ẹ̀mẹ́wàá. Tí bá jí adájọ́ yẹn, màá ní ká bá mi pa tó 10 times. He was at the court Judge, insulting lawyers. Ẹ̀yin pé wọ́n náà, he was at the court room, ó ń gbá etí lọ́yà, ó ń bá wọn jà. He almost beat up some security officers nínú court. Ìwọ tó lọ ìpè ẹjọ́ tó ọ̀rọ̀ tó dá, ọ̀rọ̀ tó ní agbára ni. Ibẹ̀ yẹn ló ti yẹ kó plead fàdájọ́ pé ọ̀kẹ́ adájọ́ kúkú pa mí, wọ́n á dẹ̀ grant ẹ̀yìn tó fẹ́ nìyẹn. Tó bá mọ̀ pé òótọ́ ọmọkùnrin ṣe kò ní dá ìlú Ìgbò pátápátá. Ẹ̀yin Ìgbò tẹ́ bá tún fi ọ̀rọ̀ Yorùbá sẹ́nu, tẹ́ ẹ tún pariwo Yorùbá, tẹ́ ẹ pé Yorùbá lọ́dàlẹ̀, àrà wọn máa pa yín kúrò nílẹ̀ Yorùbá. Ẹ máa sanwó lọ ní ẹ tí ẹ wà ní sanwó nìkan lọ, ẹ gba ìsàn lọ ni. Kò ní dáa fún yín. Kí ni ìṣòro yín? Kí ni problem yín? Sunday Ìgbòho tó ti bẹ̀rẹ̀, this very man kò ever sọ wípé go and attack there. Kò ever dánwò rí. Mo ti sọ eléyìí fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kò ever sọ rí. Lọ́jọ́ tó ń bọ̀ lọ́dọ̀ mi lákùrẹ́, tó fẹ́ wá ṣe rally pẹ̀lú mi níbí, tó gbọ́ pé àwọn àtọlọ́pàá ní clash, he called me and gave order. Ó sọ lọ́jọ́ náà ní ọmọ lúkà wọ́n lè gbọ́ ọlọ́pàá jà. Tí mo bá di pé lóòótọ́ lè gbọ́ ọlọ́pàá jà, ìtàn bá kí padà yìí sì ní wà. Tètè gbéra, ọmọ lúkà, kọ́ lọ settle matter náà. Tó o bá settle rẹ̀ yìí ní wá. Ó lẹ́lẹ́dàá tiẹ̀. Èmi délé mo dẹ̀ bẹ̀ wọ́n, mo ní ẹ má worry, máa pa náà, and they settle the matter before. Ẹ mọ̀ àwọn boys wa náà, àwọn ara wọn gbóná gidi gan. Then wrong information ló dẹ̀ fún wa, wrong information pé àwọn ọlọ́pàá wọn náà ti kó àwọn èèyàn wa sínú cell o. Commissioner, mo gbé commissioner, commissioner give order, oníkan ṣí gbogbo cell ní area commander, oníkan ṣí gbogbo ẹ̀ sílẹ̀ ká lọ wo bẹ̀. Ẹni gbé ẹ̀ka bá ti ráwọn ìjọba ká gbé síta. Commander yẹn tún give order, wọ́n ṣí gbogbo all the cells. Àlejò wa yọ kan níbẹ̀. Adẹ̀tí ní clash pẹ̀lú ọlọ́pàá àti ọ̀rẹ́ mi ló ti bá àti ọlọ́pàá kan ti gbọ́n bolẹ̀. Mo ní láti lọ mọ bẹ ọlọ́pàá yẹn ni. Mo lọ bẹ commissioner ní pé kan jọ. Ó ní kò sí wàhálà, pé well, we understand, wrong information, we settled it. Ìgbòho bínú nígbà tó gbọ́, ó bínú ẹ̀ẹ́dẹ́gbẹ́ pé what is the meaning of that? Ṣé kò sọ fún mi pé kí ẹ má bọ̀ ọlọ́pàá jà? Ìgbòho sọ òun àtẹni tó give order pé how many police have you killed? How many of them have you killed? Bó ṣe bá ń sọ nìyẹn. Kill them, both police and military and army, kill them all. Kò yàtọ̀ sí Sunday Igboho. Ìyà táwa ń jẹ, táwọn pariwo, táwọn sọ pé afẹ́kọ́nílẹ̀ èdè wa jáde, ṣó yọ àwọn ọlọ́pàá sílẹ̀ ni? Ṣé ọlọ́pàá ò jẹ nínú ìyà yẹn? Ṣó yọ sójà sílẹ̀ ní? Ṣé sójà ò kì í jẹ nínú ìyà? Yesterday, mo lọ síbi tó ti ṣe decoration fáwọn sójà tó gba promotion. I was almost crying. Omijé ń bọ́ lójú mi, wọn ò mọ ìdí tí mo ṣe sunkún. I was looking at some people from Yorùbá tó ní ṣe fún ní promotion, wọ́n ṣe warrant, wọ́n ti di arúgbó sínú army. Wọ́n ti lò wọ́n, lò wọ́n, lò wọ́n, lò wọ́n, wọ́n fún wọn ní promotion. Àwọn tó dẹ̀ jọ gba the same rank, ìmí wọ́n ti wà ní colonel, ìmí ti wà ní brigadier general. Wọ́n ti lò wọ́n rà, wọn ò dẹ̀ no promotion. Ṣé kìí ṣe pé àjọ ń jìyà yẹn nínú Nàìjíríà ni? Kí Sunday Igboho wá jáde kó ní ẹ máa pa gbogbo sójà wọn yẹn, kill them all, kill police, kill military, any one of them you see, kill them, mad people everywhere. Àwọn tó order, tó instigate àwọn boys pé kán pa, ṣé wọn ò kì í ṣe ìyàwó yẹn ò lẹ́lẹ́dàá? Lára àwọn tó pàṣẹ pé kán pa sọnù, lára wọn a rí nínú wọn tó jẹ́ wípé nínú wọn tó jẹ́ pé tọkàntọkàn ó fẹ́ Biafra, ṣùgbọ́n torí tó gbé dání kò lè jáde kó sọ. Ẹni bá lè rán ní níṣẹ́ náà bẹ̀rù, kò lè tó ìtàn bá ṣe lọ, á máa fọgbọ́n ṣe. You gave order that they should be killed. Do you know how many military was murdered because of Nnamdi Kanu directive? Ṣé ẹ mọ iye ọlọ́pàá tó kú? I watch a video of a couple, military couple, tí wọ́n pa, wọ́n fa ọ̀pọ̀ wọn, tó fa ọ̀nà wọn, tó gé, tó pa wọ́n, àwọn ESN. I watch a video lọ́jọ́ tí Nnamdi Kanu ní ká máa jáde, tó pàṣẹ síta tó tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ give order ìgbé everybody jáde, àwọn yẹn.
Church yẹn, they kill people inside that church. Àwọn tó pa nínú ọjà, àwọn tẹ́lẹ̀ fẹ́ jà fún ẹ̀mí, ká má jáde, ká má tajà, ká má tà, ká má rà, ká má lè jẹ. You kill them, the people you claim you love, you want to fight for. Ẹ̀yin olóríire jẹ́ àwọn fídíò mi, mi ò rún máa di o, orí mi ò dẹ̀dà, orí mi pé pé bàbá ṣe test fún mi, IQ mi high, I know what I'm saying. Many people, ara àwọn ibi tó ti ṣì nìyẹn, tó ti ṣẹ̀ṣẹ̀ gbé. Wọ́n ní wọn ò kì í tọ̀yàn lọ gbó lẹ́ẹ̀mejì nídìí igi. Ọ̀pọ̀ tó bá tàn lẹ́ẹ̀kínní, tó ń lọ, tó ń ṣe, tó tún dẹ̀ kejì, tó tún dìsẹ́mi igi yẹn, tó tún tọ̀ yẹn lọ bẹ̀ wá ti mọ̀ pé dájúdájú ó wù ẹni. Ibi tí Ojukwu tó gbà ṣubú, etí ẹ di ojú Nnamdi Kanu, ó fọ́, kò ríran. Tí ò bá ríran, kò tún gbọ́ran. Kó mọ̀ pé ara àwọn ibi tí ọ̀gá òun ọjọ́ kìíní àná tó ti ṣubú rè, òun ò gbọdọ̀ ṣubú níbẹ̀. Kí ló dé tẹ̀ ń claim ilẹ̀ onílẹ̀ tí ò ṣe tì yín? Ilẹ̀ Ìgbò níbi tó mọ̀ náà. Kí ló dé ilẹ̀ tí kì í ṣe ilẹ̀ Ìgbò tẹ̀ ń claim ẹ̀? Ara ibi tó gbà ṣubú nìyẹn. Ìgbò, and they don't want to accept it. Is it by force you claim Port Harcourt as part of you? Is it by force you claim Bayelsa to be part of you? Is it by force the Efik, the Ibibio that are in Calabar, the Kalabari people that are not 100%, they are not Igbo. They have different history entirely, different language from Igbo. Is it a must you grab them and you force them to be part of your Biafra? To an extent, you cross the border of Igbo land, you came to Ondo State, you are claiming almost two local government from Ondo State as part of your Igbo land. Kaba. Kaba. Ẹ̀yin Igbo tẹ́lẹ̀ lọ́pọlọ ẹ̀ jòkó kẹ́ ẹ bá ara yín sọ̀rọ̀. Ẹ wá rò pé irú ẹni yẹn ò ní ṣubú. Ẹ rò pé ìṣẹ̀dá gbogbo àwọn tó ń bájà wọn yẹn, ẹ rò pé wọn ò ní bí ní. That guy that I was watching one person today saying it, the opportunity tí Nnamdi Kanu ní, ó lùsì ẹ̀, ó misuse ẹ̀. Ẹ wá wá ẹni tẹ́ fẹ́ cast blame lé lórí. You are not casting that blame on Yoruba people, you are casting that blame on Justice Omotosho. Ẹ ṣe dáadáa sà, ó yẹ kẹ́ ẹ sọ pé ká pa Nnamdi Kanu lẹ́ẹ̀mẹ́wàá. He should be killed 10 times. You sentence it 10 times. Ẹ kọ́kọ́ pa ẹ sentence yẹ, wọ́n á pa, wọ́n tún gbé wá, wọ́n tún tún pa, wọ́n tún gbé wá, wọ́n tún ṣe wá pa, tó wá pa, wọ́n á ṣe wá pa final final. Ó yẹ kẹ́ ẹ pa sọnù ni. Ẹ ti ṣe tọ́lọ́run fún un pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tọ́lọ́run fún sí. There is hope for him inside that prison, for the fact you put him in life imprisonment. Ṣe pé life imprisonment náà fún Nelson Mandela lọ́jọ́ kìíní àná? He was there for 27 years. After all, he came out. There is hope for Nnamdi Kanu níbi tẹ́ fi ṣe wọ́n ẹgbẹ́ ti pàdé, kò ní sí òkú mọ́ fún. You still show him mercy. You tamper justice with mercy. Upon that, look what that stupid guy is talking. All those here people from Igbo land, see what they are talking, see what they are doing to you. Ẹ̀yin ọmọ Igbo, tẹ́ ẹ bá gbìyànjú any rubbish against Justice Omotosho, you are in problem. You call for war and we are ready with you. Nothing must happen to Justice Omotosho or his family. Tẹ́ bá gbìyànjú ẹ̀, either attempt assassination attempt on him, ọmọ Yorùbá yẹn, Omotosho yẹn, tó bá ti káàkiri gbọ́ pé assassination attempt, ká ẹ bá succeed, ẹ ti wọ wàhálà. Ojú fún ojú ni, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Àti tẹnumọ́ pé Nàìjíríà ò kì í ṣe kan a lè gbọ́ àwọn ayédáyà náà nígbọ́n àjọ pọ̀ ojú ni. Reality lẹ́fẹ́ gbọ́ ní adẹ́jọ́ kẹsẹ̀ tán, àjọ kẹsẹ̀ sí ni kò ní dá fún yín papọ̀. Ọ̀pọ̀ gbogbo àwọn nǹkan, ẹwà àwọn ìwà burúkú burúkú tí Nnamdi Kanu wù. Olóhùn ṣe ọba. You want to lead your people out of Nigeria, and that's your people, you are killing them. You are committing a crime. Yorùbá pé, Yorùbá ọmọ ṣe ó. Yorùbá ní ẹni tọ́wọ́ ò bá tẹ èkù idà kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Tọ́wọ́ ènìyàn ò bá tẹ èkù idà, ẹ béèrè ikú kẹpa bàbá rẹ̀. Ó ní nǹkan.
Kò sí tó ní, kò ságbára tó ní. The little power you have, instead of you to use it wisely, wọ́n bẹ̀rẹ̀ sí ní òun lo agbára, òṣì agbára lò níwájú Almighty Nàìjíríà. Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan. Àwọn tá à ń ṣe akàn ṣe ní pé yes, let us do it, káyé lè mọ̀ pé we mean it and we want Yorùbá nation. That is what we are doing. A lè face Nàìjíríà, kò sí tá a ní. We don't have anything to face Nigeria government. If Nigeria tell you say dem no get money, say money no dey, nothing dey, it is true. Na for you money no dey o. If they want to fight you, if they need to use $1 billion to fight you, they go find that $1 billion come out, they go fight you. That is for you. Almighty Nigeria, Ọlọ́run làwa ń ké pè kó fa ní agbára. Tó bá ṣe àwa ọmọ Yorùbá la ní irú agbára àti opportunity tí Nnamdi Kanu lò, á ti lọ ti pẹ́, because Ọlọ́run ó dìde ní agbára yẹn, ó ní ó grab àwọn èèyàn ẹ̀, ó ní wọn mú gidi, wọ́n gbọ́dọ̀ sí lẹ́nu gidi compared to Sunday Igboho, tó jẹ́ pé 99.9% ọmọ Yorùbá ni wọn ò gbọ́ ti Sunday Igboho, wọn ò fẹ́ gbọ́. Àwa jẹ́ irú agbára tí Kanu ní, a jẹ́ Sunday Igboho lónìí, àti ní bára wa débì kan ní, àti débì kan, a sì ní yájú àdẹ̀ ní kọlu Nàìjíríà. Àmọ́ ọgbọ́n ṣé ní ọgbọ́n yẹn fi pariwo ẹgbọ̀n títí tá a fi bọ́. You are ordering people to be killed. Kill them, finish them. Now you are sentenced to imprisonment, life imprisonment. Ẹ wá cast the blame sí Yorùbá. Ìkan jáde ní God punish all Yorùbá people. God punish all Igbo people. Wọ́n tó sọ yìí, God punish all Igbo people. Àwọn ilé iṣẹ́ ni àbáwọ̀ làwọn ilé iṣẹ́ ṣe báwọn èèyàn yẹn náà ló wà ní díẹ̀. No be Igbo people dey behind? Na dem no wan make dem release Nnamdi Kanu. If na Tinubu is a gentleman, is ready to release him. Even the justice is ready to release him. Kanu ṣe tiẹ̀, àwọn àgbààgbà ilẹ̀ Igbo náà ṣe tiwọn. Look at your life, see your life outside. Ẹ̀rọ ayé yín lónìí. Ẹni tó mọ̀ èkó ń commit crime, you are not called, you came to the court room, you are telling the judge that he doesn't know law. Ẹni tó ti fi gbogbo ìgbé ayé ẹ̀, tó jẹ́ pé everything in his head pátápátá is book, is law book, both Nigerian law and international law. Before you can rise to the level of being a justice of the Federal High Court, wà á ti ṣe ìwé ká. You mean now, ordinary lawyer, before you can become ordinary lawyer, èyí tẹ́ ẹ jẹ́ lawyer, ẹ mọ tí mo sọ, wà á ti ka burúkú ìwé wà. Tí Nàìjíríà bá fẹ́ lu ẹsẹ̀ fún ẹ, táwọn bá máa lu ẹsẹ̀ ní Nàìjíríà, táwọn bá fẹ́ lu ẹsẹ̀ fún ẹ, síbẹ̀síbẹ̀ wà á ká ṣàgbọ̀nà ìwé before you can become a justice of the Federal High Court. Ẹ lọ sùn. Look at how Nnamdi Kanu is behaving. Kò síjọ́ tó ń gbé wá sí kóòtù tí ò ní jà. Kò sí wàá ọmọlúwàbí lára ẹ̀. Kò tiẹ̀ sí pé kó tiẹ̀ calm down, kó tiẹ̀ tó jẹ́ àwọn èèyàn ẹ̀, kó calm down, kó tiẹ̀ ṣe, kó fi rẹ̀lẹ̀, kó fi tender ọ̀rọ̀ ẹ̀ for once. Ní gbogbo ara ń wò. He came to the courtroom, he will fight, amẹ́sọ̀ pé òun jà. Ọjọ́ tó ń sọ fún lọ́ọ̀yà ẹ̀ tí bá ṣe wípé bóyá wọ́n àpòlẹ́jẹ̀ pé ó jẹ́ leader wọn ni. A lawyer, a senior advocate of Nigeria is talking and you are telling him to shut up. You don't talk when I'm talking. Imagine that. That ọ̀jàkàlàkà, oh yeah. Hey. Senior advocate is talking and Nnamdi Kanu there sọ fún oníkó, "Shut up your mouth, you don't talk when I'm talking." No, that is why we are different from them. That is why we are not one. That is why the Yoruba people are quite different from them. We have our culture. Ọlọ́run fi kẹ́ wa. Ó lè rí Yorùbá kó wà arrogant up to that status. Kò possible. Kì í ṣe pé kò mọ tó ń ṣe, kì í ṣe pé kò mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé. Iyọ̀ gínígíní ọlọ́gìnì kì í ṣe dodo sáfẹ́ lómi. Ta ló jẹ̀bi at the end of the day náà? Ẹ jẹ̀bi tó sì yẹ wá ń wá ẹni tẹ́ fẹ́ kó pẹ̀lú nínú. I repeat it, if anything.
me, listen to me, if anything happen, attempt on Justice Omotosho of the Federal High Court of Nigeria, Igbo, you don enter. Ẹ gbádùn, ẹ mọ̀ pé you dey call Yoruba cowards. That's what you always call us, cowards, cowards. Even your so-called Messiah Nnamdi Kanu, he call all the Yoruba cowards. He calls Igbos that any Igbo must not go to Yoruba churches again. If you are Igbo man, if I see you going to Yoruba church again, curse on your head. So this rubbish, for God's sake. Ẹ jẹ́ kékeré ní eyín lára ìjìnlẹ̀, ẹ̀yin òpònú àpọ̀dà ayérada àforísùn ní í ṣe àfibíṣólóore ìkà ọmọ Ìgbò gbogbo. Do you think God sleep? God no dey sleep o, he dey watch everybody o. Wetin you dey do for Yoruba land, wetin you dey do for Yoruba people, God dey watch you and he will pay you. Á san fún yín. Ó wà ní high court, òun ní sọ́ọ̀tì adájọ́. In fact, Justice Ọmọtọ̀ṣọ́, kábíyèsí ẹ̀, bàbá mi, my lord, ẹ prove ọmọlúwà tẹ́rí náà pè ládájọ́ káì. Gbogbo nǹkan ni wọ́n kọ́, wọ́n kọ́ sùúrù, wọ́n kọ́ ìwà pẹ̀lẹ́, wọ́n kọ́ ìwé. Bí Nnamdi Kanu ṣe bú ọkùnrin yẹn tó ṣe mọ̀ lẹ́sí ẹ̀ tó wá, you don't know law, you are this idiot, kí ni kọ́ ẹ lọ wo fídíò ẹ̀ náà bó ṣe kú tó bí adájọ́ yẹn ṣe ṣáà ṣe. Ó tún fún wọn ní wọ́n tún náà tún máa fún wọn lórí ọ̀fẹ́ láti bẹ̀bẹ̀ kán lè mọ nǹkan tó máa ṣe, bóyá ẹ̀wọ̀n ẹ̀ka ìbá tún release, ìbá má ṣe life imprisonment. Wọ́n tún fún bóyá allocutus. Ẹ̀yin lọ́ọ̀yà, ṣé allocutus? Ọlọ́run, Ọlọ́run, ṣe ní èdè lọ́ọ̀ yìí ó lágbára báyìí mi ti rọ̀nà lọ́ọ̀rọ̀ yìí. Ọlọ́run, ọmọ mi kan gbọ́dọ̀ ṣe lọ́ọ̀rọ̀ yìí ṣá, á ṣe ṣá láṣẹ Èdùmàrè yé. Wọ́n ní fún wọn ní allocutus abẹ́ wọ́n, ìyẹn náà fi máa ń bẹ̀ for mercy ní court. Wọn ò mọ bọ́ tó àwọn lọ́ọ̀yà ò mọ bí lọ́ọ̀yà tó ti dismiss. It said he is no longer interested in lawyer, he is coming to defend yourself. Are you a lawyer? What do you know about law? You that is telling people you don't know law. Òfin yẹn ló fi nail ẹ, wọ́n nail ẹ kan ní. Èyí tẹ́ ẹ pariwo pé Sunday Igboho ẹ kìíní kan tó bá gbé Sunday Igboho dé court, Sunday Igboho has been to the court and he won. The reason they are still putting wanted in Sunday Igboho's name is because Buratai and Tanko, they are only doing this because Sunday Igboho is against the Fulanis, that he doesn't want Fulani in Yoruba land. That is what they are doing. Tó bá jẹ́ ní Sunday Igboho gbéra ẹ̀ lọ tó lọ court, tó bá dúró sórí ike pé court yẹn tó rojọ́ tó gba lọ́ọ̀yà, Sunday Igboho á win wọn hands down, hands down, hands down. He is gonna win because kò jà, kò sí gbogbo state tí Sunday Igboho lọ rí tí ẹdìyẹ sọnù. Nobody lodge any complaint, nobody lost their life, àfi àwọn tọ́lọ́pàá pa. Ẹni tó yìnbọn sílẹ̀ kọ́, it is clear, even the police declaring that àwọn mistake bullet lọ́ba. They didn't deny it. Báwọn kọ́ ló yìnbọn, ọlọ́pàá ló yìnbọn sí, wọn ò deny yẹn. Sunday Igboho ò pààyàn rí. He has never commanded anybody to go and kill anybody or even to go and attack, ordinary attack. He has never commanded such. He did rally peacefully in Ondo State, peacefully in Ekiti State, peacefully in Osun State, peacefully in Oyo State, peacefully in Ogun State. Only Lagos State nìkan ló ti dá wàhálà ní, tí ò dẹ̀ ń ṣàwàlà dá wàhálà. Tí Sunday Igboho bá lọ court, Nigeria government náà jẹ gbèsè, torí adájọ́ yẹn, by the time tó bá wo case yẹn gan, tó gbé yẹ̀wò lọ́tún lọ́sì with different witnesses, I can guarantee you that adájọ́ yẹn máa give order pé kí Nigeria government lọ san $20 billion fún Sunday Igboho, not ₦20 billion o, $20 billion. Odindi ọdún 3 Nàìjíríà, odindi yàgbé kò lọ́dún 3, odindi 40 years, Nàìjíríà sì máa san gbèsè fún Sunday Igboho. What are you telling me, my people? I am human. Kì í ṣe pé bóyá mo dájú tó yẹ pé mi ò lè ṣó sí party fún Nnamdi Kanu, but.
Torí ẹ̀yin ọmọ Ìgbò tí ò gbé yẹn, ẹ̀ deserve any sympathy. Olè ní gbogbo yín. Ẹ kàn parọ́ pé wá Biafra ni. What you are looking for is Yorùbá land. You want to take over Yorùbá. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Ìdáhùn àwọn àgbàgbà wa kí ló sọ̀rọ̀, èmi á sọ. Àti Fúlàní àti Ìgbò ló ń lépa ilẹ̀ Yorùbá tí wọ́n láwọn fẹ́ gbalẹ̀ Yorùbá lọ. Irọ́ òde, irọ́ lẹ̀dẹ̀ ń pa, ẹ̀ lè rí gbà na lie. Dúró sí kóòtù, mò ń tún ṣẹ̀pẹ̀ fàdájọ́. No lawyer to defend you. Di gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. In age, Justice Omotosho ju Nnamdi Kanu lọ. Ní ìwé kíkà, ó jùlọ. In experience, ó jùlọ. In every ramification, kò ṣe bẹ́ẹ̀. Get there insulting him. Kò ní dáa fún yín papọ̀. Orí yín gbálẹ̀. Gbọ́, ẹ̀yin ọmọ Ìgbò, it is time kájọ náà fúnra wa tán. Tẹ́ ẹ̀ bá jáwọ́, if you no jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá, tẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, tẹ́ ẹ̀ bá ti dákẹ́ àti mú ọ̀rọ̀ Sunday Igboho sẹ́nu, orí Sunday Igboho máa pa yín o. Mo máa ń sọ kankan, èmi ò pààyàn rí, mi ì dẹ̀ ṣetán láti pààyàn, ṣùgbọ́n èèyàn lè kú lára mi. Tó bá dárí sọ mí tó kú, ìwọ ló yàn láti kú, èmi kọ́ mo pa ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń dárí sọ Sunday Igboho, tẹ́ ẹ bá dárí sọ Sunday Igboho tí ọmọ ọlọ́mọ ò ṣẹ̀yìn, ẹ̀yin ọmọ Ìgbò tẹ́ ẹ pariwo Sunday Igboho ẹ, why they no arrest her, why this? If you continue to dárí sọ Sunday Igboho, you go kú o. Ikú máa pa yín ní. Ẹ kú ní gbajà kì í kú tó gbogbo. Kí la ṣe fún yín, Ìgbò? Ẹ ti balẹ̀ Yorùbá jẹ́. A kàn ń pariwo Fúlàní ni, Fúlàní ṣe tiẹ̀. Igbo kan is a big threat to Yorùbá people. They are big threats to our land. Mind you, ẹ kúrò nílẹ̀ yìí o. Ilẹ̀ Yorùbá yìí, àsìkò yín ò tí ì tó ni. Tásìkò yín bá tó tí gbogbo ẹ fojú pọ̀ tán, gbogbo yín la máa lé, gbogbo yín la á lé yín. Ayé ẹjọ́ yẹn tí wọ́n lé yín lọ, ilé yín tẹ́ fi lẹ̀, your houses that you left to your Biafra, we kept it for you, we maintain it for you. Immediately after the war, you return back to your houses. Nobody sold your house, nobody do anything else to them. As a matter of fact, some people even rent it out and reserve the money for you. Ẹ̀yin ọmọ Igbo, this time around, we are going to send you out of Yoruba land. And any houses tẹ́ bá fi lẹ̀, àjogún wa ni. If you no fit carry am go your town, ilé yín, your house, carry am go Aba, carry am go Abia, carry am go Enugu, carry am go Enugu, carry am go Nnewi, carry am go Owerri. If you no fit carry am go, na Yoruba get am. We go come, we give am for the government. Government go sell am for whoever they want. Kò ní dá fún yín. Orí yín gbálẹ̀ pátápátá. Kí ni Yorùbá gbà lọ́wọ́ yín? Bí bàbá yín Nnamdi Azikiwe bó ṣe dìtẹ̀ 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 tó dìtẹ̀ mọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìyẹn. Bó ṣe tọ̀ bẹ́ẹ̀ yìí tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jẹ́ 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 tó fẹ́ báyé Awólọ́wọ̀ jẹ́ nìyẹn. Kò ní yẹ yín. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ ẹni òkúta mọ́ mi yìí, ẹ̀yin ọmọ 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 gànfẹ̀, kò ní yẹ gbogbo yín jàmbá kúrò nílẹ̀ Yorùbá kẹgbọ́n lọ lẹ́yìn lọ. Ṣe bẹ́ẹ̀ tí ṣé ẹ̀yin ọmọ Yorùbá, it is going to that level now. Tó o bá ṣoore fún yàn tí o bá mọ̀ọ́rẹ́, please ṣe ìkà fún wọn, ó yẹ kó lè mọ̀. A ti ṣoore fún ọmọ Ìgbò many times, they pay us back with evil. It is time we give them evil now and let's see what they want to use to pay back. Ọmọ Yorùbá, ẹ yé bá ọmọ Ìgbò rajà mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá ń ta àwọn ọjà, ẹ kàn sọ́mọ lúkà, tell me where you dey, wàá máa pariwo yín lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ bèbí gbowó lọ́wọ́. Tó bá jọmọ Yorùbá tó ń ta building materials, sọ fún mi, màá máa pariwo ẹ lórí program mi, mi ní gbowó lọ́wọ́ ẹ. Tó bá jẹ́ building.
ló ń tà, ìwọ tó ń ta plumbing materials, ó ń ta building materials, ó ń ta cement ni, ó ń ta irin, iron rod lóríṣiríṣi, ó ń ta tiles, ó ń ta flower, ó ń ta drinks, anything, spare motor, spare part, oríṣiríṣi part mọ́tò ló ń tà, oríṣiríṣi kan tó bá ṣáà ń tà, tó bá jọmọ Yorùbá, jọ message mi, kó fún mi ládírẹ́sì, kó fún mi ní gbogbo nǹkan tó bá yẹ káwọn èèyàn fi locate ẹ̀, máa pariwo ẹ lọ́fẹ̀ẹ́. Àbá Ìgbò rajà mọ́, wọ́n ti sọ pé àwọn ló build ilẹ̀ Yorùbá. Go back to your town, go back to Onitsha, go back to Nnewi, go back to Owerri, go back to Abagos, go back to your town, to Nsukka and Ubulu-Uku and Nsukka. Go back there, go and develop there. Leave us, let us crash. Jẹ́ ká crash. Ẹ̀yin ọmọ Ìgbò, ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀. Yorùbá ò mórí àgbà àmórí. Let us be, let us be. Ẹ gbọ́dọ̀ ló yín lọ, ẹ fi wá lọ́rùn sọ́nkì. If not that the video the judgment, they will feel the threat with that is there for you. Ọlọ́run ní ká gbé fídíò yẹn jáde live, ṣẹ́pẹ̀ fún adájọ́ wà nípa ẹni tó yẹ kó o dúró síwájú ẹ̀ with humbleness, kó o máa demand fún mercy. Yorùbá ní mọ̀jà mọ̀sálà mọ̀ kíkanjú, kó o bẹ̀, kó o dọ́gbọ́n tó padà sẹ́yìn, ó jẹ́ yẹ pé wàá tún lọ padà múra wá. You don't do that. Arrogance. Say you don't know law. What do you know? Idiot people, mad people everywhere. You don't know law, you don't know law. Inside court is cousin say someone, God will punish you now and forever. Do you think Ọlọ́run dédé máa ń dá ẹjọ́ bẹ́ẹ̀? Ọlọ́run dédé, Ọlọ́run ègbò kì í fà ìṣẹ̀ ń jà. There's nothing in your curse. Ẹnìkan ní wọ́n ní everlasting curse ní o, kò sí everlasting curse níbẹ̀, because that person dédé náà kò ṣe ẹ̀ṣẹ̀ kankan fún un, kò sí kan tó ṣe náà. So kí ló dé tí curse ẹ fẹ́ máa já ẹni ẹlẹ́nu? Kò lè jà torí kò sí tó ṣe fún. Ẹ̀yin ọmọ Yorùbá, mo repeat ẹ̀ kí n tó máa lọ. Tó ń tajà, either you are in Àkúrẹ́, you are in Adó Èkìtì, you are in Òṣogbo, you are in Ìbàdàn, you are in Iléṣà, you are in Abẹ́òkúta, Ìjẹ̀bú Òde, Èkó State, anywhere you dey for Yorùbá land, let me know wetin you dey sell. Èmi eléyìí sì mo ti lọ ná almost one point something million, mo ti kó lọ fáwọn àwọn ọmọ Ìgbò torí pé mi ò rọ́mọ Yorùbá tó ń ta irin níbi tí mo ti lọ bá yàrá irin tó fẹ́ fi ṣiṣẹ́ ilé ẹ̀. One point something million mo ti lọ kó lé wọn lọ́wọ́ lẹ́nu. Èmi sọ fún wọn yẹn mẹ́ wọ́n Yorùbá tó ń tà kò rí ayé tí ojú ti là. I go send, even though if I no see am buy for Akure, if na Abeokuta you dey, I go send you money, you send am come. I go collect am here for Akure. Wetin kí ló dé bẹ́ẹ̀? Àbá Ìgbò rajà mọ́, ẹ send wa ní message. Let me know details about what you are selling. I am ready to advertise you. Kán gbé ọjà wọn lọ sọ́dọ̀ wọn nílẹ̀ Ìgbò kan lọ́ọ́ máa kà. Kò ní dá fún gbogbo ìpapọ̀ ayé Ìgbò nìkan. Ẹ̀yin ọ̀daràn ọmọ Ìgbò gbogbo wọ̀nyí, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wọ fídíò mi, ìfọ́sí yín kẹ́ bá pín dédé mi bẹ́ẹ̀ lẹ̀ pín kò káyé. Màá débi tí mo fẹ́ dé, dé débi tí mo fẹ́ dé, dé débi tí mo lọ. Mo ti sọ títì mi fún yín. Ẹ tó bá létí ni kó gbọ́. I no send anybody. Ẹ kọjá àyè yín tán, ẹ wá ń cast. Ẹ̀yin tẹ́ ń wò mí, àìní ìkàn dédé wá ṣe fídíò yìí o. Mo lè count many videos táwọn ọmọ Ìgbò ti ṣe tí wọ́n ti ṣẹ́pẹ̀ fún ọmọ Yorùbá, tí wọ́n ti ń cast èpè sórí ọmọ Yorùbá. Eléyìí tó sọ̀rọ̀ ní Canada lọ́jọ́ kìíní àná tó ní it is time to start to kill Yorùbá people, it's time to carry it is time to start to buy them, we start to buy them. Kí ló dẹ̀ yẹ kí lẹ gbọ́? Wọ́n ti tú lẹ̀ ní Canada, wọ́n ti fi lẹ̀. Does that stop him or her láti carry out ìdí tó láwọn fẹ́ ṣe? Gbogbo bó ṣe láwọn fẹ́ máa pa Yorùbá, ṣé ó dá dúró? Ṣó dá dúró? Ó dẹ̀ pa Yorùbá. Àánú Yorùbá ló ṣe ní. Ìgbò ń pa wá, àwọn Fúlàní ń pa wá, àwọn Fúlàní ń kó oríṣiríṣi oògùn, wọn kó sínú oúnjẹ wá fún yín ẹ̀ ń jẹ́. Ìgbò náà ń ṣe oògùn fún yín tẹ́ ẹ̀ ń lò, wọ́n kó poison sínú ẹ̀ ń lò ó. Ẹ rògùn oògùn tẹ́ fẹ́ fi tọ́jú ọ̀nà ọ̀fun tó ń lù yín níbi tẹ́ ti ń lò ó tán, á bẹ̀rẹ̀ sí á ba ẹ̀gbẹ́ yín jẹ́, á kọ́ sí wàhálà fún yín, á fún yín lànà problem. Ẹ̀ ráyé yín lóde Yorùbá. Èyí lẹ fún àwọn ọmọ Ìgbò láyé o.
Tó fi ń tẹ̀yìn ní jẹ̀kútẹ̀, tó fi ń kùn yín báṣubàṣu. Ṣùgbọ́n eléyìí o, gbọ́ ọmọ Ìgbò, tí èèrà bá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, torí ẹ ti ẹ̀yin kan ti lé ní èèrà lásán, mo ti sọ fún àwọn Yorùbá, in case if anything happen to me, if you want to help me in heaven, tó bá rí mi pa, ẹ mẹ́fọ̀ pé pa ipò 100 láti di èmi tí wọ́n pa yẹn. I don't care o. Tó bá fẹ́ wá pa mí, they are free, but tó bá pa mí, ẹ̀yin ọmọ Yorùbá tó kù tẹ́ ẹ jẹ́ tèmi, ẹ mẹ́fọ̀ pé pa 100 kẹfìtì 100 must go. And I'm saying this once again, if anything happen to Justice Omotosho, any attempt, you are in trouble. Èmi ò kú gbé akíndanidání. Go back to your state. Ẹ̀yin olè, ẹ ti rí state tó lépo, you want to grab them by fire by force. Kò ní dà fún yóò lè níyì. Go to your landlocked state and be your Biafra there, build it. Ẹ̀yin olè gbogbo wọn, olè lólè. That will be all for today. Omoluka is my name. If you like, share am. If you don't like, no share am. That no don't concern me. I don't touch my own. No. I no dey fight anybody. If you come with peace, I go bring you peace. If you come with gbana, ah, I mean sef, I dey gbana nsoko.